Wá wò la fi lè rántí pé ẹnìkan bú wa, ẹnìkan sọ, a rí àwọn tó bí wa ń bàbá, ara àwọn tó bí, ara àwọn tó tọ́ wa dàgbà, ní tí wọ́n rán lájẹ wọ́n ráyè ọmọ ẹnìkan bú ni ẹnìkan sọ̀rọ̀. Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilory, àfa àtọkọ akéwú jáde nù. Mọ̀lánà Sheikh Musa Jirji Sakalambi ńlọrin, irú hayatu wọn nù, láìfù wọn nìyẹn. Àwọn tó wá bí wa lọ́mọ, Mọ̀lánà Sheikh Abdulmajid Eleha, láìfù wọn nù. Ta la fẹ́ tá a bá jọ wọn, ta la fẹ́ jọ? Ta ní ń búyàn nù wọn? Ta ní ń jà nù wọn? Ta ní ń fi ẹ̀sìn owó nù wọn? Àwọn Ọlọ́run láṣẹ accountability yín. Kí ló kàn tiẹ̀ pẹ̀lú pé wọ́n sì mọ́, wọ́n wí mọ́, ẹ má ṣe tẹ̀sùbá mọ́, ẹ má ṣàṣìkiri mọ́, ẹ má tẹ̀sọ́ mọ́, ẹ má ṣe wíìdì mọ́, ẹ má ṣe ìwọ kọ́ ṣẹ̀sán fẹ̀sán lẹ̀ fọba tí ó sàn tó ní wọ́n. Àwọn àjọ tèmi náà ń bọ̀ wá pín o. Ànábì ti sọ kalẹ̀. Ìyẹn ló ń jẹ́ pé ẹni tó bá fẹ́ ṣe súfì, kó ṣe nítorí Ọlọ́run, má ṣe nítorí.